Àwọn adigunjalè pa fìjìláńtẹ́, wọ́n tún jí ọ̀kadà rẹ̀ gbé sá lọ ní Kwara. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 12 oṣù karùn-ún yìí làwọn afurasí adigunjalè tí kò sẹ́ni tó tí ì mọ̀ wọ́n ṣá fìjìláńtẹ́ kan, Samuel Jiya, ládàá pa lábúlé Ládé níjọba ìbílẹ̀ Patigi nípínlẹ̀ Kwara, tí wọ́n sì tún jí ọ̀kadà rẹ̀ gbé sá lọ. Aláròye gbọ́ pé ṣe làwọn afurasí adigunjalè ọ̀hún lọ́ọ́ jalè níbì kan tí kò ti sẹ́ni tó mọ̀ wọ́n, tí wọ́n sì dá fìjìláńtẹ́ yìí lọ́nà lálẹ́ ọjọ́ Etí Friday, ọjọ́ 12 oṣù karùn-ún yìí lábúlé Ládé níjọba ìbílẹ̀ Patigi lásìkò tó ń bọ̀ láti ìlú abínibí rẹ̀, ìyẹn ìlú Ẹ̀kátì, pẹ̀lú ọ̀kadà bàjáàjì rẹ̀. Wọ́n ṣá a ládàá títí tí ẹ̀mí fi bọ́ lára ẹ̀, tí wọ́n sì tún jí ọ̀kadà rẹ̀ àtàwọn dúkìá míì gbé sá lọ. Àna olóògbé ọ̀hún, Sado Isaac, tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà sọ pé àṣálẹ́ ọjọ́ Etí Friday, ọjọ́ 12 oṣù karùn-ún ọdún yìí làwọn afurasí adigunjalè ọ̀hún ṣe àkọlù sí olóògbé lásìkò tó ń darí bọ̀ láti ìlú Ẹ̀kátì lágbègbè Oko Gbadébọ̀. Wọ́n ṣá a ládàá pa, wọ́n sì tún jí ọ̀kadà rẹ̀ lọ. Ọ̀rẹ́ olóògbé náà, Gbẹ̀ngà Àró, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ní lálẹ́ ọjọ́ tí ọ̀rẹ́ òun ń darí bọ̀ láti ìlú abínibí rẹ̀ ló pàdé àwọn adigunjalè náà lọ́nà. Wọn kò sì ṣe méní, wọn kò ṣe méjì, níṣe ni wọ́n kó àdá bò ó tí wọ́n sì ṣá a pa. Lẹ́yìn náà ni wọ́n tún jí ọ̀kadà rẹ̀ gbé lọ. Ó tẹ̀síwájú pé arábìnrin kan tó ń ṣẹ́gi lórí òkú Jíyà nínú igbó lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 13 oṣù karùn-ún tó sì figbe ta tí gbogbo aráàlú fi mọ̀. Ó fi kún un pé ní kété táwọn mọ̀lẹ́bí olóògbé ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí ní ìlú Ẹ̀kátì ni wọ́n ti lọ gbé òkú ọmọ wọn tí wọ́n sì sin ín lẹ́sẹ̀kẹsẹ̀. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.